Ẹ̀hẹ́n, bàbá yín tún ti dé o. Bàbá yín nínú Olúwa, nínú ẹ̀mí, Wòlíì Pàṣọ. Bàbá yín, also known as Dr. Gbogbonìṣe Àtúrọ́tà bí èkùrọ́. Mo ti máa ń sọ fún yín, mo ní tẹ́ bá ti ń gbọ́ pàpà pòpòpòpòpòpò, kì í ṣèbọn ló ń dún, ẹ ò dẹ̀ sí lẹ́yìn kùlé Russia, kì í ṣèbọn, kì í ṣàrá, irọ́ irọ́ ló ń jábọ́ lẹ́nu mi. Èmi bàbá yín ni, èmi ò kì í wá rọ́ọ̀tì. Èmi làtúrọ́tà bí èkùrọ́, Wòlíì Pàṣọ, ojú mi rèé, also known as Dr. Gbogbonìṣe. Sazuma Laika náà ń kí yín wà níbẹ̀ yẹn. Orí ìgò mẹ́fà ìkẹfà ló wà báyìí. Àwọn ọmọ màláìka yẹn náà dẹ̀rẹ́, wọ́n ti ń ta bíọ́bíọ́. Àwọn náà ní kí n kí yín kẹ́ ẹ tó sùn lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré fi nǹkan kan tó yín létí. Mo dẹ̀ tún fẹ́ kí àwọn èèyàn mi, pàápàá jùlọ àwọn ẹbí mi nínú mùsùlùmí, àwọn mùmìnì àti mùmìnà òdodo, àwọn tó ń gbàwẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà fún yín pé ẹ̀mí arẹ́yìn oṣù ṣòye yín báyìí á dẹ̀ dára fún yín. Mo lérò pé ẹ ti ṣínu lálẹ́ yìí, ẹ dẹ̀ ti kírun. Ẹ má kàn sínú lásán, ṣe ni kẹ́ ẹ kírun. In fact, mo máa ń like time yìí. Ní time tá a wà yìí, time yìí ni gbogbo nǹkan máa ń lọ nírọ̀wọ́rọsẹ̀ pẹ̀lú àwọn mùsùlùmí. Ọ̀rẹ́ rẹ tó bá mọ̀, èyí tí kì í mu sìgá tẹ́lẹ̀, tó mu sìgá tẹ́lẹ̀ rádà, kò ní mu mọ́ nínú time yìí. Èyí tó mọtí kò ní mu mọ́ nínú time yìí. Iṣẹ́ tí ẹ̀rí, pàápàá jùlọ àwọn agbèrò yẹ láwọn ọmọ mi, àwọn ọmọ MC Olúọmọ ní gbogbo oríta lóríta lóríkẹta káàkiri. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ti múlé tọ mọ́ṣáláṣí, a máa gbọ́ bọ́ ṣe ń kírun ní ìdájí ìdájí? Bẹ́ẹ̀ ni mo múlé tì wọ́n. Headquarter mi, oríta fọ́gò ló wà. Nísìnyí, gbogbo àwọn owó tán máa ń gbà lọ́wọ́ mi, tán fi máa ń mu pẹlẹbẹ pẹlẹbẹ tẹ́lẹ̀ yẹn, tán máa ń mú mu kú mu yẹn, wọn ò lè rí wọn kán mú mu kú mu mọ́. Even gbogbo mọ́tò tán lé kiri, tán ń gbowó owó agbèrò lọ́wọ́ wọn gan, in fact, ẹ̀mí wọn fẹ́ẹ́ bọ́ lé ní. Mo ti ẹ̀rí kan tó jẹ́ pé dáńfó tí yẹn tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ báyìí, ṣe nìyẹn ń gbé sáré bíi dáńfó mẹ́fà ló escape ẹ̀ tí yóò rówó gbà lọ́wọ́ wọn. Mo kàn ń káàánú ẹ̀ ní wípé ó ga o. Àṣé ọjọ́ kan náà wà tí agbára máa ń tán fún alágbára báyìí. Ìyá wa Princess, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá wa Precious Heart Adéjọkẹ́, ẹ mà káàbọ̀, ẹ á dára fún yín. Ẹ̀yin mùsùlùmí àárín wa náà, níbo lẹ wà? Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti ṣe ti alẹ́ yìí? Ṣé ẹ dẹ̀ ti ń ṣe ti ìdájí sílẹ̀? Torí mo mọ̀ wípé, ṣé ẹ mọ̀ pé ẹ máa jí sáàrì náà. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ tún máa lọ bí iṣẹ́ náà lẹ́yìn tó bá jí sáàrì tán. Á ó ga ò, á dáa fẹ́ yín. Àdúrà yín á gbà. Yín mùsùlùmí á gbà lórí wa, á gbà lórí Nàìjíríà. Ṣó ti yín báyẹn? Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì náà ló dẹ̀ ti ń bú mi. Wọ́n ní bàbá wa nínú Olúwa Wòlíì Pàṣọ, wọ́n lẹ̀ ń ṣojú ṣáájú. Wọ́n ní àwọn Kìrìsìtẹ́nì nìkan lẹ máa ń bú, àwọn pásọ̀ nìkan lẹ máa ń bú, àwọn wòlíì nìkan lẹ máa ń bú, ẹ kì í sọ̀rọ̀ sáwọn àáfàá mùsùlùmí yẹn náà, àwọn àáfàá mùsùlùmí tí tó jẹ́ wípé àwọn àáfàá ìrọ̀lẹ́ ayé. Wọ́n ní à ṣé a tún ti fẹ́ mú ẹlẹ́sìn mẹ̀sìn, a tún ti fẹ́ mú politics wọnú kinní yìí ni? Mo ní mi ò ṣe politics. Ṣó ti yé yín bẹ́yẹn? Àṣetẹlẹ́sìn mẹ̀sìn. Àwọn tèmi tèmi mọ̀ dáadáa tó jẹ́ bí mi, àwọn ni mo bá lọ́rọ̀. Ṣó ti yé yín? Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní kí n sọ nípa tàwọn àáfàá yẹn náà, aláwọn àáfàá tó dáa, àwọn àáfàá gidi, mi ò kàn ní lè dárúkọ wọn níbí yìí ni. Ṣùgbọ́n mo máa ń sọ fún yín, tí n bá mọ̀rọ̀, tí n bá ń sọ̀rọ̀, mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ adáhunṣe, tó jó oníṣègùn. Mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ àwọn àáfàá. Ibà àwọn àáfàá kan ló ń bá mi kọ́ àwọn ọmọ yìí lọ́jọ́ ọjọ́bọ. Ọjọ́ ọjọ́bọ náà wọ́n ń kọ́ àwọn ọmọ yìí ní kéwú, láwọn ọmọ màláíkà tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, tó wá ṣáìtì lọ́dọ̀ mi. Ọ̀rẹ́ mi àáfàá kan náà ni. Tó ti yé yín? Àwọn àáfàá tèmi dẹ̀ ní lọ́rẹ̀ẹ́, àwọn àáfàá tó ń ṣe dúdú ni. Wọ́n máa ń fọṣẹ, àwọn náà máa ń ṣọṣẹ. Àwọn náà kọ́ mi bá ṣe ń tẹyan rìn. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ dáadáa. Àwọn kan wọ́n kọ́ mi láwọn àyà kan gan. Èmi náà dẹ̀ lọ lé kéwú. So mo sì rántí eléyìí tó wà lórí mi ńgbà yẹn, ńgbà tá a lọ lé kéwú. Alhamdulillahi rabbil alamin, aramoni rahim, maliki yamudin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi waladdallin. Àmì bó tẹ̀ jẹ́ pé àwọn apá kan mo mí gáàpù níbẹ̀. Tó ti yé yín bó ṣe máa ń rí fáwa tí a kì í ṣe mùsùlùmí nìyẹn. Ẹ̀ á dára fún yín. Kí ló dẹ̀ lé mi nílé kéwú? Ustaasi wa nígbà yẹn, ó máa ń ní ká fá orí ni. Ṣe la máa fárí náà, kì í sí irun lórí wa, kì í sí irun lórí wa rárá. Ìyá wa Princess Ọdúnládé, kì í sí irun lórí wa rárá. Gbogbo àwọn ọmọlé kéwú yìí á ní ká fá orí wa ni. Ibẹ̀ ni ẹgba tó bá ti mọ kéwú. Mo ka tíra títí tí mo fẹ́ lò tó ọdún kan nídìí tíra, mi ò dẹ̀ parí ẹ̀.
Tó o bá ti tètè mọ tíra, á já ẹlẹ́gba lórí báyìí, wọ́n á já ẹlẹ́gba lórí. Torí ẹ̀ lánìí ká fa orí wá sílé kéwú ni. Ṣùgbọ́n mo jẹ sàárà. Ah, ọ̀dọ̀ wa ló máa ń gbé àwọn sàárà kan wá. Oríṣiríṣi sàárà la máa ń jẹ nígbà yẹn, nígbà tá a wà nílé kéwú. So èmi náà lọ ilé kéwú, mo dẹ̀ sì rántí àwọn nǹkan kan nígbà yẹn. Ṣó ti ẹ̀yin àfa ìrọ̀lẹ́ ayé náà, ẹ̀yin àfa tó jẹ́ wípé ìṣekúṣe lẹ̀ ń ṣe nínú àwẹ̀ nìkan lẹ máa ń gbọ́tọ̀ lọ́hùn, lẹ́yìn àwẹ̀ ẹ kì í gbọ́tọ̀ lọ́hùn. Ẹ̀yin àáfà oníṣekúṣe, mùsùlùmí dẹ̀, ẹ̀sìn mùsùlùmí ó dẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn, ó jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn. Ok, ẹ worú ti àwa kìrìsìtẹ́nì báyìí, a kì í fẹ́yàwó méjì. Bíbélì ò gbà ká fẹ́yàwó méjì, ṣùgbọ́n nínú Kùránì wọ́n gbà kí mùsùlùmí fẹ́yàwó méjì. Ṣùgbọ́n àwọn àáfà ìrọ̀lẹ́ ayé kan náà, wọn kì í ṣe déédéé. Bó tilẹ̀ jẹ́ pé Kùránì fọwọ́ sí àwọn súrà kan tì lẹ́yìn, wọn kì í ṣe déédéé níwájú Ọlọ́run. Àwọn tó máa máa bá sùn kiri náà máa máa wá, ò fẹ́ wọn sílé, ò dẹ̀ ń bá wọn sùn. Gbogbo àwọn ọmọlékéwú ló ti yẹ pátá àwọn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin àfa ìrọ̀lẹ́ ayé, táìmù àwẹ̀ yìí, oṣù lámúlá náà kẹ́ ẹ fi ṣàtúnṣe. Kò ń ṣe kóṣù lọ tán kẹ́ ẹ tí wọ́n máa ṣe jàgídíjàgan. Ẹ wo bí gbogbo páàkì ìyẹn, gbogbo ibi tá ti ń gbé ibùdókọ̀, ẹ wo bí gbogbo ẹ ṣe tòrò níní bí ẹni pé kò tiẹ̀ ságbèrò lẹ́kọ̀ọ́, bí ẹni pé kò ságbèrò lẹ́kọ̀ọ́. Ẹ̀yin agbèrò yìí, ẹ jọ̀ọ́, tí àwẹ̀ bá parí, a ò fẹ́ jàgídíjàgan mọ́ lẹ́kọ̀ọ́. Torí nínú àwẹ̀ báyìí, ẹ ò mọtí, ẹ ò mu sìgá, ẹ ò fagbó. Bó tiẹ̀ jẹ́ pé mí inú yín gan, igbó àti sìgá àtọtí náà ló máa fi sínú. Ọ̀rọ̀ yín ò yé wa. Ṣùgbọ́n even nínú Kùránì, nínú àwọn súrà kan, wọ́n fi yé wa wípé tó o bá fẹ́ fẹ́yàwó méjì mẹ́ta, tágbára ẹ bá ti gbé lọ fẹ́, má wulẹ̀ máa ṣaṣẹ́wó kiri, má wulẹ̀ máa ṣe àdọ́tírì kiri, má máa báyàwó oníyàwó sùn, má máa lọ máa dọ́kọ lọ́kọ. Ẹ̀yin mùsùlùmí, wáàsí ìta gbangba ni mo mi ṣe fún yín. Ókè, mo dẹ̀ mọ ibì kan nínú súrátù tó sọ wípé ẹ lè fẹ́yàwó méjì. Wọ́n ń pe kíní yẹn ní mọ́ síná. Àwọn mùsùlùmí tó bá ka kíní dáadáa, tó mọ kí wọ́n á mọ̀ túmọ̀ tí mò ń sọ yìí. Mọ́ síná, bẹ́ẹ̀ ni, àti sùláàsà. Wọ́n ń pè ní mọ́ síná, wọ́n dẹ̀ ń pè ní sùláàsà, wọ́n dẹ̀ ń pè kan ní rùbáà. Àwọn àáfàá tó mojú ẹ̀, wọ́n sọ fún yín pé òótọ́ ni Wọlé Pàṣọ ń sọ. Bàbá inú Olúwa náà ni, mi ò yà bàrà. Ṣó ti yé yín? Mo kàn ń sọ nípa àwọn mùsùlùmí, àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi tó ń gbàwẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ tún fẹ́ fi eléyìí tó yín létí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi tó gbogbo wa létí, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sí new branch tí mo ṣẹ̀ dá sílẹ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ jẹ́ ká lọ sí new branch tí mo ṣẹ̀ dá sílẹ̀. Wọlé Pàṣọ kò ní máa wá sórí platform yìí mọ́. Ṣé ẹ mọ̀ wípé marriage code lélẹ́yìí? A ò fẹ́ da yẹ̀yẹ́ àti àwàdà, ọ̀rọ̀ gidi náà ni. Ṣó ti yé yín? Torí parody ni a fi ń sọ bó ṣe ń lọ nígboro ayé ni. A ò fẹ́ máa da àwàdà mọ́ ọ̀rọ̀ ti ẹbí. Ọ̀rọ̀ tẹbí la fẹ́ máa múlò níbí. Ọ̀rọ̀ tẹbí nìkan, marriage nìkan la fẹ́ máa sọ nípa ẹ̀ lórí tibí yìí. Nítorí ẹ̀ la ṣe dá branch míì sílẹ̀. Mo dẹ̀ ti wá dá branch yìí sílẹ̀, mo ti ṣe awọ́rò, wọ́n ti bá mi ṣàwọ́rò síbẹ̀, ṣùgbọ́n a ò rérò. Wọ́n bá mi ṣàwọ́rò síbẹ̀ yẹn, a ò pàpà bẹ́ẹ̀ náà, a ò tí ì rérò. Ni mo ṣe wá ń bẹ̀ yín, ẹ̀yin tèmi, kí n kúkú fẹnu ṣàwọ́rò yẹ. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ sórí Wọlé Pàṣọ and Zazu Malaika page. Mo ti tẹ̀ ẹ́ sójú ẹ̀ níbí, Wọlé Pàṣọ àti Zazu Malaika page tí mo ṣẹ̀ dá sílẹ̀ yìí ní new branch tá a ṣẹ̀ sí. Àṣálẹ̀ yìí la máa rí Wọlé Pàṣọ mọ́ lórí ètò yìí, lórí platform yìí. Wọlé Pàṣọ ò ní wá sórí ibí yìí mọ́. Orí péèjì Wọlé Pàṣọ gangan ni Wọlé Pàṣọ ti máa máa ṣètò. Ẹ jọ̀ọ́, ẹ lọ like ẹ̀. Mo ti fi, ẹ jẹ́ ń type ẹ̀ síbí yìí, ẹ jẹ́ ń type ẹ̀ síbí, ẹ jẹ́ ń type ẹ̀ síbí kẹ́ ẹ lè rí. Ẹ kàn tẹ̀ sórí ẹ̀ ni. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ kàn tẹ̀ sórí ẹ̀ ni. Mo ti type ẹ̀ síbí yìí báyìí, màá pin ẹ̀ bẹ́yẹ. Ṣó ti yé yín? Wọlé Pàṣọ and Zazu Malaika, ibẹ̀ yẹ gangan lẹ ti máa máa rí Wọlé Pàṣọ wò báyìí. Wọlé Pàṣọ ò ní wá sórí ibí yìí mọ́ o. Ṣó ti yé yín báyìí? Mi ò ní wá sórí ibí yìí mọ́. Mo ti pin ẹ̀ báyìí. Alẹ́ yìí, valedictory service ní fún Wọlé Pàṣọ lórí ètò yìí. Ṣé ẹ rí kinní tí mo pin síbẹ̀ yẹn? Wàsó àmì Wọlé Pàṣọ and Malaika page tuntun, branch tuntun tá a ṣẹ̀ sí nìyẹn. Ibẹ̀ ni kẹ́ ẹ ti lọ, ẹ lọ like page yẹn, kẹ́ ẹ dẹ̀ favorite page yẹn. Ibẹ̀ ni màá ti máa láti máa máa ṣe sìn, ibẹ̀ ni màá ti máa gbà yín nímọ̀ràn, ibẹ̀ láti máa máa ṣe ètò Wọlé Pàṣọ. Torí ọmọ ti fẹ́ dàpọ̀ ní Mercy. Ṣó ti yín bẹ́ẹ̀ yẹn? Tí n bá wá ṣe program lórí ibi, Bọ́bì ló wà lórí ibi. Bọ́bì ọ̀rẹ́ mi, Bọ́bì ló ní bí.
Mo kàn ń yá ibi lò nígbà yẹn nígbà tí mi ò tí ì kọ́ ìjọ mi tán. Mo dẹ̀ ti roof ìjọ mi, mo ti ṣe páànù àti ṣèwọ̀nba tá a lè ṣe. Àwọn ọmọ ìjọ mi ti dáwó. Ẹ ṣáà máa rọra wọlé gbaná mú. Mi ò gbaná mú, inú àwẹ̀ la wà. Inú àwẹ̀ la wà, mi ò tó bẹ́ẹ̀ kí n gbaná mú. Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ fẹ́yìn tèmi, ẹ jọ̀ọ́, branch tuntun tá a ṣẹ̀ dá sílẹ̀, headquarter ló wà lóríta Fọ́gò, headquarter la wà yìí. Ìwọ̀n mi ò ní sábà máa ṣe Wòlíì Pàṣọ lórí ibí yìí mọ́. Ṣó ti yé yín bẹ́yẹn? Mi ò fẹ́ kọ́ mọ́ dàpọ̀ ní Mercy. Bọ́bì ló ní bí ó kàn ń yá mi ní platform ni. Ọ̀rọ̀ ẹbí àtàrà àti marriage ló dẹ̀ máa ń sọ níbí yìí. Ó dẹ̀ ti ń complain, ó ní ṣe ni mo fẹ́ gba gbogbo customer òun tán. Ó ní mo ti gba customer mọ́ òun lọ́wọ́ tán. Torí ẹ̀ náà ni mo dẹ̀ ṣe ń sọ fẹ́yìn tèmi tẹ́ wà níbí báyìí. Tàbẹ́yìn tí ẹ bá ní ẹbí tẹ́ ẹ lára níbi tí mo ṣẹ̀ ṣí branch sí, ẹ bá mi sọ fún wọn pé à ń ṣe promo lọ́wọ́, kó tètè máa bọ̀. Ìran ọ̀fẹ́, mi ò gbowó ìran, mi ò gbowó ìran ní tí gbogbo ìran tí mo bá rí, gbogbo prophecy, gbogbo vision tí n bá rí sí wọn, odidi ọ̀sẹ̀ kan gbáko mi ò ní gbowó ẹ̀. Promotion tó ń lọ lọ́wọ́ nìyẹn. Ẹ máa bọ̀, ẹ máa tú yáyà, ẹ máa tú yáyà, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi lọ́hùn. Mo ti ṣàwọ́rò síbẹ̀, ṣùgbọ́n èrò wá ni mo ṣe ní kí n kúkú fẹnu ara mi polówó. Ṣó ti yé yín? So that a ò ní máa kọ́mọ lùbọ́ níbí yìí mọ́. Ọ̀hún láti máa ṣe tí Wòlíì Pàṣọ, àwọn máa Bọ́bì á máa dá ṣe tiẹ̀ níbí, torí Bọ́bì ti ń yarí fún mi. Ó ti ní tóun bá ń ṣe program, Wòlíì Pàṣọ náà máa ń pè òun, Wòlíì Pàṣọ náà máa ń pè òun. Mo dẹ̀ ti sọ, mo ní rárá, mọ́ bínú, mọ́ bínú, àjọra lóòótọ́, ṣùgbọ́n bàbá ẹ náà ni mo jẹ́ nínú ẹ̀mí. Ìyá wa Àṣàkẹ́ta ní mọ̀lá, á dáa fún yín. Mo ti rí o ga jù, ẹ ṣeun, á dáa fún yín lọ́pọ̀lọpọ̀. Ibẹ̀ láti máa ṣe service ti Wòlíì Pàṣọ vibe, but those cover photos and profile pic na ẹ̀rẹ̀gẹ̀ bó ṣe jẹ́ náà nìyẹn. Gbogbo àwọn awọ́rò tí mo ṣe síbẹ̀ náà nìyẹn, kò dẹ̀ wọ́ èrò wá. Mo ṣàwọ́rò síbẹ̀, gbogbo odidi ilẹ̀ ni mo fi orí odidi màálù ni mo rì síbẹ̀, kò wọ́ èrò wá. Gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ wà nínú association of wòlíì èké, gbogbo wọn náà ti ṣe gbogbo ohun tán mọ̀ síbẹ̀. Àwọn aláàfáà ti ṣe tí wọ́n gbogbo ó ti ẹ̀fẹ́ máa dójú tì mí gan wípé ah, ládùúró èmi tí mò ń ṣiṣẹ́ fún àwọn èèyàn, odidi odidi jàgàbá àwọn ọmọ mi nínú ẹ̀mí, èmi ni mo ṣe àwọ́rò fún un tán fi dìbò fún. Èmi wá fẹ́ ṣàwọ́rò tèmi sínú ìjọ mi báyìí, kò ṣiṣẹ́. Ah, Ọlọ́run yìí mà lágbára o. So ẹ jọ̀ọ́, torí ẹ̀ ni mo fi ń fẹnu ṣàwọ́rò báyìí, kẹ́ bá mi pe àwọn èèyàn tẹ́ ẹ bá mọ̀ lọ́tún lọ́sì kán máa lọ síbẹ̀. Mò ń ṣe promo lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ti sọ fọ́mọ mi náà yín ká TNT pé ìbẹ̀yẹ la ti máa ṣe program báyìí. Ṣó ti yé yín bẹ́yẹn? Mi ò fẹ́ sọ̀rọ̀ ni, because inú àwa ni, inú àwa ni àwa. Ah, ọ̀rọ̀ yẹn ò yé mi, ọmọ mi Àṣàkẹ́ta ló mọ̀la. Mi ò fẹ́ sọ̀rọ̀ ni o, because inú àwa ni àwa. Ah, ọ̀rọ̀ yẹn ò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi túmọ̀ ẹ̀, ẹ bá mi túmọ̀ ẹ̀, torí mi ò ní gíláàsì, mi ò ṣe, mi ò mọ ibi tó ti jábọ̀, mi ò tiẹ̀ rí. So ṣe ni mò ń wò báyìí báyìí. Ẹ á dára fún yín, ọkàn yín á dẹ̀ balẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń gbàwẹ̀ náà, ẹ̀mí á ṣíkà. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀mí á rẹ́yìn oṣù. Ẹ jọ̀ọ́, gbogbo ohun tẹ́ bá ti, gbogbo ìwà burúkú tẹ́ ti fọwọ́ ẹ̀ lélẹ̀ nínú àwẹ̀ yìí, ẹ má tún gbé wọ̀ lẹ́yìn àwẹ̀. Gbogbo aṣọ tẹ́ ẹ ti bọ́ sílẹ̀ nínú àwẹ̀, aṣọ ìbínú, aṣọ ìrankàn, aṣọ asọ̀rọ̀ ẹni lẹ́yìn, abatẹnijẹ́, ẹ́ yọjúlé yọjúlé kiri, ìṣekúṣe, ìdókúdó, ẹ jọ̀ọ́, ìmukúmu, ẹ má tún padà kẹ́ ẹ tún wọrú aṣọ bẹ́ẹ̀ mọ́. Àjàjà ẹ̀yin ọmọ mi lóríta Fọ́gò, ẹ má fi gbó sínú, ẹ má fi gbó sínú, ẹ jọ̀ọ́. Ah, bẹ́ẹ̀ náà ní ta bá ń jẹ nídàájí nídàájí tẹ́tí tó gbogbo èèyàn bá jí tán ń jẹ sàárì, wàá máa gbọ́ òórùn, wàá máa gbọ́ òórùn igbó kùlàkùlà nínú ṣọ́ọ̀ṣì, wàá máa gbọ́ òórùn igbó. Tó o bá dẹ̀ yọjú síta náà, àwọn ọmọ yìí náà wọ́n dẹ̀ láwọn ń gbààwẹ̀, ẹ̀dẹ̀ máa fi igbó jẹ sàárì. Ah, ọ̀rọ̀ yín má sú mi o, ọ̀rọ̀ yín sú mi o. Ọmọ yín ni Jàgàbá nà. Bẹ́ẹ̀ ni, ọmọ mi ni Jàgàbá, ọmọ mi ni Jàgàbá. Á dára fún yín. Ó kàn dàbí ẹni wípé téèyàn bá ṣàwọ́rò fún ẹlòmíì, ó máa ń ṣe, ṣùgbọ́n tó bá fúnra ẹ̀ ṣàwọ́rò yẹn, kì í ṣe ẹ̀dẹ̀wò. Ìjọ tí mo ṣẹ̀dá sílẹ̀ yẹn náà, gbogbo dáwà àti àgbàdo, gbogbo ẹ̀ ni mo pòpọ̀ tí mo dà sílẹ̀ nídàájí. In fact, àgbàdo tí wọ́n lọ́jà báyìí, àgbàdo tá a ti ẹ̀ ń rí rà gan, kòkòrò ti ń jẹ. So nítorí ẹ̀ la ṣe ń po dáwà mọ́. So mo ti da dáwà àtàgbàdo pọ̀, mo ti dá sí gbogbo àdúgbò yẹn káàkiri. Síbẹ̀ náà mi ò rérò, mi ò rérò. Ẹ jọ̀ọ́ o, gbogbo àwọn ẹbí yín lára yín, ẹ bá mi sọ fún wọn wípé Wòlíì Pàṣọ ti dé sí àdúgbò ẹ, ìkà of Africa, wàhálà àdúgbò, mo ti dé.
Promo la dẹ̀ ń ṣe báyìí. Gbogbo ìran èké mi, ìran òdì mi, ó sè ó sè ni mo fẹ́ máa tà á. Sale wà lórí wọn, promo, promotion, ẹjọ́ discount wà, gbogbo yẹn la máa fún ní discount. Tí o ti yín báyẹn, ẹ tara ṣàṣà kẹ́ ẹ lọ like page yẹn báyìí. Wòlíì Pàṣọ Àṣàzúmàláìkà ó ní mo pín sójú wòran yín torí valedictory service ni mò ń ṣe lálẹ́ yìí. Last service tí màá ṣe lórí platform yìí rè, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Ṣé tí eyín mi ò fẹ́ máa da Bobby láàmú. Marriage clinic ni platform yìí wà fún. Bobby dẹ̀ ti ń bínú. Ẹ̀yin èèyàn yín náà dẹ̀rẹ́, ẹ lọ ń pe Bobby ní Pàṣọ, Wòlíì Pàṣọ. Kí ló ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó bínú náà? Nígbà tí pé Bobby bá ń ṣe program lọ́wọ́, ẹ máa ní, ẹ máa kí ẹ ní Pàṣọ, ẹ ní Wòlíì Pàṣọ. Kì í ṣe Wòlíì Pàṣọ, Wòlíì Pàṣọ rèé. Tó ti yé yín, Wòlíì Pàṣọ ló wà lábẹ́ ẹ̀kú. Mo dẹ̀ ti máa ń sọ fún yín kí láwọn fi Wòlíì Pàṣọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bi mí pé à mò ń bú àwọn Kìrìsìtẹ́nì, mò ń bú àwọn pásítọ̀, mò ń bú àwọn wòlíì. Mi ò bú wòlíì o, mo kàn ń fi ara mi hàn ni. Ṣó ti yé yín? Àtàwọn akẹgbẹ́ mi tàjọ wà l'association, àwọn wòlíì dáadáa wà. Ọ̀rẹ́ mi kan wà ní kí lorúkọ bẹ̀yẹn náà, ní Redeem Camp, àwọn wòlíì gidi nìyẹn. Ọ̀rẹ́ mi kan wà lọ́tà, àwọn wòlíì gidi nìyẹn. Gbogbo wọn lọ káàkiri bẹ́yẹ. Ṣó ti yé yín? Ìkan wà ní kí lorúkọ ẹ̀ níbẹ̀ yẹn, ní Ṣólúyì. Àwọn wòlíì dáadáa nìyẹn. Wòlíì dáadáa wà, àwọn èèyàn Ọlọ́run dẹ̀ wà, ṣùgbọ́n àwa tá à ń ṣe business ló pọ̀ jù. Torí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín, àwa tá à ń ṣe business, tá a máa gbé bọ́ọ̀lù wọnú ṣọ́ọ̀ṣì, tá a máa máa fi bọ́ọ̀lù pe anointing, tá a máa máa gbá bọ́ọ̀lù báyìí, tàbí tá a máa máa ré atẹ́gùn nífàsẹ̀, tá a máa máa ní kí gbogbo yín máa ṣubú lulẹ̀. Handkerchief irọ́, handkerchief tá a ti mú lọ lé babaláwo, lé oníṣègùn la máa máa fi kàn yín lórí. So torí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín, àdẹ̀fí ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, àfi ń já yín sí, àfi ń já yín tán wípé ẹ jọ̀ọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé o lè dáṣe fúnra rẹ. Wàá bẹ Ọlọ́run tí wàá jókòó, á kúnlẹ̀ ní òwò ọmọlúàbí, wàá dẹ̀ máa bẹ Ọlọ́run, á gbọ́rọ̀ sí ọ lẹ́nu ju kó o máa tọrọ àwa yìí wá. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ ò lè lé wa lẹ́kọ̀ọ́. Headquarter mi Èkó ló wà. Sanwó-Olú dẹ̀ ti wọlé. Ṣó ti yé? Branch míì tí mo ṣẹ̀ ṣí náà, Èkó ló wà níbẹ̀ yẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Gbogbo yín kàn rẹ́rìn, ẹ̀ ń rẹ́rìn, ẹ má fi mí rẹ́rìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí, kẹ̀dẹ̀ bá mi sọ fún ẹ bá mi jíǹrere. Gbogbo ẹ̀yin ajínrere wa náà, a ò rí yín. Gbogbo ẹ̀yin evangelist tó yẹ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ pín flyer ẹ, ìyá wa Ayọ̀bámi Ìbírónkẹ́ Àjọǹgbọ̀lọ̀, gbogbo yín ló yẹ kẹ́ ẹ bọ́ síta kẹ́ ẹ irú Àṣàkẹ́ yìí, òun ló head evangelism. Àbí mo ṣe gbọ́ pé kò sí nínú evangelism mọ́, ó ti sá lọ choir ẹ. Àṣàkẹ́ Tanímọ̀lá ti sá lọ choir. Inú àwẹ̀ láwa o, a fẹ́ sọ̀rọ̀ kínní, ẹjọ́ ẹ má sọ̀rọ̀ kínní. Ó ti ẹ̀ da time tó yẹ kí n mú ẹ rèé. Ó dáa pé Àṣàkẹ́ Tanímọ̀lá mùsùlùmí ni ẹ. Time tó yẹ kí n sọ̀rọ̀ okó àtòbò sí ẹ létí rèé. Ẹ time yẹ rèé. Onísọkúsọ, onídòkúdò, sọ́rí, onísọkúsọ ọmọ kékeré. Àwọjọ́ àná, àwọjọ́ àná ẹ, okó àtòbò la rí níbẹ̀. Àwọjọ́ ìní ẹ, okó àtòbò la rí níbẹ̀. Àtúwọjọ́ ọ̀la ẹ, okó àtòbò náà ni. Ọlọ́run á máa gbà ọ́ o. Mi ò fẹ́ já ẹ láàwẹ̀ ni mo kàn dárí jìn ẹ́ torí mọ̀ pé wà nínú àwẹ̀, ṣùgbọ́n táìmù tó yẹ kí n mú ẹ rèé. Ìwọ tó máa ń fọ́tébù ẹ, gbogbo àti bá ti ń ṣe kinní báyìí, ìwẹ̀nùmọ́ nínú ṣọ́ọ̀ṣì mi tí mò ń ṣe ìwẹ̀nùmọ́, gbogbo ìgbà yẹn tí tá à ń jó oúnjẹ alẹ́ Olúwa, ìgbà yẹn ló máa ń ṣí gbogbo 32 sílẹ̀ tí wàá máa fọ́tébù, wàá máa fọ́tébù. Ẹ pín flyer yẹn ẹ, ókè, ẹ ti pín flyer yẹn, á dáa fún yẹn. Jọ, Àṣàkẹ́ Tanímọ̀lá, ẹ bá mi pín flyer yẹn, gbogbo àwọn flyer tá a ṣe ní ẹ ti new branch tá a ṣe ṣí sílẹ̀, torí Wòlíì Pàṣọ ò ní wá sórí ibi mọ́. Mi ò tàn yín, mi ò ní wá sórí ibi mọ́. Ìwọ̀nba àwọn tá a bá rí níbẹ̀ náà lájọ máa ṣẹ̀sìn. Mo fẹ́ kó àwọn èèyàn láti branch yìí lọ sí ọ̀hún tẹ́lẹ̀ ni ẹ, ṣùgbọ́n mi ò fẹ́ dá wọn ti bí yìí lágara. Ṣó ti yé yín bẹ́yẹn? Mo fẹ́ kí Bobby máa attend sí yín dáadáa. Ṣó ti yé yín? Torí Bobby yìí ròyìn nǹkan tó tiẹ̀ ń ṣe fún mi lálálẹ́ rẹ bẹ́. Ó lóun ṣe clinic kan lálálẹ́ rẹ báyìí, lálálẹ́ Friday, tó ń pè ní alẹ́ rẹ bẹ́, Thank God it's Friday version club tòun nìyẹn, pé níbẹ̀ lòun ti máa ń ṣe therapy fún yín, níbi tẹ́ ẹ ti ń come, tẹ́ ẹ ti ń ṣe oríṣiríṣi. Ó dá o, ẹ kú kíkọ́ọ̀mù o. Ọlọ́run ní dáwọ́ kíkọ́ọ̀mù yín dúró. Ẹ máa come o lórúkọ Jésù, ẹ máa come dáadáa. Ẹ̀yin tẹ́ ọ̀dẹ̀ tí ì máa come náà, ẹ máa pàdé Bobby lálálẹ́ rẹ bẹ́ alẹ́ Friday. Ẹ máa pàdé Bobby níbẹ̀. Ẹjọ́, ẹ má jẹ́ ká padà sórí ìyẹn torí àwẹ̀ wà. Mákindé Ebenezer, kí ni kí ni ìtumọ̀ ẹ̀ láì ṣe ẹlẹ́dẹ̀? Ẹlẹ́dẹ̀ ló máa ń kún. Ẹjọ́, ẹ sọ̀rọ̀ síta. Ẹjọ́, ó dà pé mo ṣẹ̀ rí yín lórí ètò yìí ni a dẹ̀ nídìí owó. Ẹjọ́, irú yín báyìí, Mákindé, tí n bá ti gbọ́ Mákindé, Owó wà lọ́wọ́ yín, owó máa ń wà lọ́wọ́ ọ̀rọ̀ àwọn tó máa ń pera wọn ní Mákindé yìí, owó wà lọ́wọ́ wọn. Àṣàkẹ́ta nímọ̀lá tí ẹ bá ọ, ọwọ́ mi tẹ̀ ọ́ lálẹ́ yìí. Location ni mo ti pin síbẹ̀ yẹn, Wòlíì Pasuma Malaika Zazu. Ẹ kàn click lórí location yẹn, kẹ́ lọ like page yẹn. Ibẹ̀ ní location tí mo wà báyìí. Ibẹ̀ ní location. Ah, wọ́n ní come yẹn gangan lódò. Ẹ má jà sọ̀rọ̀ come lálẹ́ yìí, ẹ jẹ́ àsọ̀rọ̀ go. Go la wà lálẹ́ yẹn. Lọ go sí Wòlíì Paso and Malaika Zazu, kẹ́ lọ tẹ̀lé page yẹn, kẹ́ lọ follow ẹ̀. Bẹ́ẹ̀ ni, go là ń sọ lálẹ́, kì í ṣe come. Ẹ jọ̀ọ́, ẹ má kó bá mi, ẹ má kó bá mi. Ẹ gbogbo àwọn Ahmed, gbogbo wọn dà? Ẹ gbogbo àwọn tèmi ní ti mùsùlùmí òdodo. Mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan, èmi náà ń retí Àṣàkẹ́ta nímọ̀lá yẹn. Ó ní mo fẹ́ fi ṣe rùbáha, rùbáha nínú àwẹ̀. Ṣé o mọ tó ń jẹ́ rùbáha? Àṣàkẹ́ta nímọ̀lá, ìwọ ni màá fi ṣe rùbáha. Ṣó ti yé? Ìwọ gangan ni màá fi àjọǹgbọ̀lọ̀, àjọǹgbọ̀lọ̀ ni màá fi ṣe mọ̀síná, àjọǹgbọ̀lọ̀ ni màá fi ṣe mọ́síná. Màá wá fi ta ni kí n fi ṣe sùláha? Ta nìyẹn náà? Ta ló ń pè mí? Ok, ta ni kí n fi ṣe sùláàsà? Màá mú kan ní òkè ìyá wa Adégòkè Bọ́sẹ̀, ẹ̀yin lẹ máa ṣe sùláàsà. Ó jẹ́ èèyàn mẹ́ta. Ṣé rí àwọn mùsùlùmí yẹn náà ń gbádùn? Ẹ má jà á tanra wa. Gbogbo ohun tí Yínká ọmọ mi, Yínká TNT máa ń sọ lórí ètò ẹ̀yẹ, àwọn mùsùlùmí ló ń gbádùn ẹ̀ jù. Ó ṣàjèjì sí etí àwọn àwa kìrìsìtẹ́nì. Tó bá tẹ̀ bá ń gbọ́ ẹ̀, wọ́n ń ṣe threesome, wọ́n ń ṣe kinní kan. Ah, mùsùlùmí, mo sì máa, in fact, èmi gan tó bá ti di ọjọ́jọ́ Friday, màá máa di mùsùlùmí, màá máa di mùsùlùmí. Ọjọ́jọ́ Friday látọjọ́ ọjọ́jọ́ Jímọ̀ báyìí, àjọ máa máa kí Jímọ̀ ni. Ọjọ́jọ́ Jímọ̀ mùsùlùmí ni mí. Ṣé ti yín báyẹn? Torí gbogbo ẹ̀ ní màá máa ṣe pọ̀ báyìí. Ọjọ́jọ́ Jímọ̀ mùsùlùmí náà fẹ́ fi ọgbọ́n yẹn, mo fẹ́ fi ṣe sùláàsà àti rùbá àti mọ́síná. Ìyẹn túmọ̀ sí pé mo lẹ́tọ̀ọ́ àti fẹ́ ìyàwó kan, méjì tàbí mẹ́ta. Tí n bá dẹ̀ ti fẹ́ ẹ, mi ò ní máa dájọ́ sí i pé ìwọ lorún kàn lálẹ́ ọjọ́ yìí àbí lálẹ́ ọ̀la ìwọ lorún kàn. Ọjọ́ kan náà lorún máa máa kan gbogbo yín. Ìgbádùn tẹ́mi fẹ́ máa gbádùn nìyẹn. Ọjọ́ kan ni màá àtiwọ́ Àṣàkẹ́, ìwọ ni sùláàṣà. Ìyá wa Adégòkè, ẹ̀yin ni rùbáà àjọǹgbọ̀lá yọ̀ọ́ yín, ẹ̀yin ni mọ́síná. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni màá fẹ́. Tó ti yé bẹ́ẹ̀ yẹn? Ọjọ́jọ́ Friday ó ju threesome lọ. Ta lẹ̀ ń yín mú sí? Tọ́wọ́ mi bá bá yín, tọ́wọ́ mi bá bá yín, ọmọ kékeré wo ló wà níbí? Tọ́wọ́ mi bá bá gbogbo yín, mi ò ní máa mú ọjọ́, mi ò ní máa mú oorun alẹ́ kọ̀ọ̀kan fún yín. Èmi ò ń ṣàlàájì tó máa máa mú ìwọ ọjọ́ Monday ní oorun máa kàn ẹ́, ìwọ ọjọ́ Wednesday lọ́jọ́ máa kàn ẹ́, ìwọ ọjọ́ Friday lórun máa kàn ẹ́. Irọ́, ọjọ́ kan náà lórun máa máa kan gbogbo yín lọ́dọ̀ mi. Màá fojú yín hàn màbo. Ọjọ́ kan náà lájọ máa máa ṣe gbogbo ẹ̀. Mo ṣáà ti fẹ́ yín. Ìgbádùn wà nínú kinní. Ṣó ti yé yín? Ìgbádùn wà ń bẹ. Sùláàṣà à rùbáhà à, ìgbádùn wà ń bẹ. Ẹ ò dẹ̀ kéwú débẹ̀. Èmi tí mo jẹ́ kinní gan, bàbá yín nínú Olúwa, mo kéwú débẹ̀, mo tún kọjá abẹ̀. Ẹ alihamudulilayi rọ́bìlì alami o. Ara mọ́nírọ̀ him mọ́líkì yamudin ìyá kana abudu wa ìyá kana stahim ìdínà sọ̀rọ̀ntàlì mustaki ìyá kana bantali gẹ́nà rọ́bìlì wàlà dọ́ọ̀lì. Àmì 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 àmì. A dáa fún gbogbo yín, gbogbo yín náà là á dáa fún. Ẹ̀sìn náà ni a mọ̀ ní Nàìjíríà, àmọ̀jẹ̀sìn lọ. Ẹ̀sìn náà ń dá kúdùrùdúrùdù sílẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nínú àwẹ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi gbó tẹ́ fi ń sínú, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi gbó tí ẹ fi ń ṣe jẹsàárì, ẹ lọ jáwọ́ níbẹ̀. Ẹ ò lè máa jẹsàárì. Gbogbo inú ṣọ́ọ̀ṣì ni gbogbo èéfín igbó ti kún. Gbogbo inú ṣọ́ọ̀ṣì lè fi bá bá ń ṣe fíjì báyìí, gbogbo inú ṣọ́ọ̀ṣì báyìí á máa rùn kùlàkùlà ní ìdájí ní ìdájí. Léṣù ṣe. Ẹjọ́, ẹ lọ jáwọ́ níbẹ̀. Àwẹ̀ yìí, ìtumọ̀ àwẹ̀ ni wípé Ramadan, kẹ́ ẹ fi gbogbo ìwà burúkú sílẹ̀, kẹ́ ẹ sọ̀kò ló àṣetánì. Ọ̀pọ̀ nù yín náà dẹ̀rẹ́, àti igbó àti sìgá àtọ́tí, gbogbo ẹ̀ lẹ ti fílẹ̀ báyìí. Gbogbo pẹlẹbẹ pẹlẹbẹ tẹ́ ẹ̀ ń rí ẹ̀rí, gbogbo àwọn ọ̀rá pẹlẹbẹ tó máa ń já sí bus stop yẹn, ó ti dínkù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ ẹ bá dé gbogbo àwọn bus stop wa náà dẹ̀rẹ́, kò ságbèrò, kò sí jàgídíjàgan kankan ń bẹ̀ mọ́, torí ẹni tó bá ti gbàwẹ̀ àárẹ̀ àárẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti sọwọ́, wọn ti káwọ́ gbéra, wọn ti tọwọ́ ọmọ wọn bọ́ṣọ. Ṣùgbọ́n lẹ́yìn àwẹ̀, jọ̀ọ́, gbogbo ìjà fúrákàsì ti Olú MC Olúọmọ àtàwọn ọmọ kéékèèké yẹn náà, a ò gbọ́ kankan ń bẹ̀ mọ́, torí pé àwẹ̀ wà níta.
Ẹ̀yin mùsùlùmí, ẹ ṣọ́ra yín. Inú àwẹ̀ nìkan lẹ máa ń behave, inú àwẹ̀ nìkan lẹ máa ń behave. Lẹ́yìn àwẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ behave náà, ẹ behave ẹ for 30 days, ẹ behave. Àwọn kìrìsìtẹ́nì náà ń gba tiwọn, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń bully àwọn èèyàn lórí social media náà, tẹ́ ẹ bá ti ń gbàwẹ̀, ẹ yé bully mọ́. Ẹ má gbàgbé o, valedictory service là ń ṣe lálẹ́ yìí. Last service tí Woli Paso máa ṣe lórí marriage code rèé. Mò ń sọ fún yín, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Bobby ló ní platform yìí. Bobby tẹ́tí ń complain pé ọmọ ti ń dàpọ̀ ní Mercy. Ó ní tóun bá ń ṣe program, ṣe lẹ́ máa ń pariwo Woli Paso, Woli Paso. Lóun ò ń ṣe Woli Paso, ó lóun ò ń ṣe Woli Paso. Mákindé Ebenezer, ní 30 days too much fún kí nìyẹn? Kí nìyẹn fún àwẹ̀? Ebi 30 days lọ fi ń gbà àwẹ̀ mùsùlùmí, kò pọ̀ jù náà. Àbọ̀rọ̀ kọ́mì lẹ̀ ṣì ń sọ ni. So nítorí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín pé ẹ jọ̀ọ́, ká má bàa mú Bobby bínú, ẹ jẹ́ ká lọ sórí ìjọ ìlú ìjọ tí mo ṣẹ̀dá sílẹ̀, Woli Paso Àmàlà Sazuma Laika. Òun ni mo tẹ̀ síbẹ̀ yẹn, mo ti pin ẹ̀ síbẹ̀. Ẹ kàn tẹ́, ẹ tẹ link yẹn, ó dẹ̀ wà lára topic náà. Mo pin ẹ̀ sórí topic, mo tún pin ẹ̀ sórí comment. Ẹ kàn tẹ́. Àtẹ̀yìn tẹ́ ò sí níbí, tẹ́ ẹ bá máa wo program yìí lálẹ́ àbí tẹ́ ẹ bá máa wò láàárọ̀, ẹ tẹ̀. Àtẹ̀yìn tẹ́ ń yọjú lábẹ́ curtain tẹ́ ẹ fẹ́ kí n rí yín, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ tẹ̀. Àwọn ọmọ mi kan sì wà, mi ò tí ì rí ìyá ìjọ wa. Oríṣi àwọn èèyàn wà níbi tí mi ò rí lọ́pọ̀lọpọ̀. Ẹ tẹ orí Woli Paso yẹ, ibẹ̀ láti máa látọ̀la lọ. Mi ò ní ṣe live program lórí péjì Bobby mọ́. Bobby ti ń bínú sí mi. Mi ò ní ṣe live program lórí ibi mọ́. Ọ̀dọ̀ Woli Paso mẹ́yẹ new branch ni mo dẹ̀ ń sọ fún yín, mo láà ń ṣe promo lọ́wọ́. Ẹ mo ṣe awọ́rò síbẹ̀, odidi màálù, màálù, màálù odidi ńlá tí mo gbà lọ́wọ́ àwọn politician yẹn, bíi méjì ńbẹ̀ ni mo rì sí igun mẹ́rin ganan ti ẹ̀ rí igun kọ̀ọ̀kan láàrin màálù kọ̀ọ̀kan mọ́ táwọn ṣàwọ́rò. Èrò òdẹ pàpà wá. Ẹ ti join, á dáa fún yín, ọmọ mi Mákindé Ebenezer, tí yín náà dáa. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, a ò fi orí ibi náà sílẹ̀ o. Ẹ má gbàgbé Bobby síbí o. Tí n bá tá bá ti lọ síbẹ̀ yẹn báyìí fún Woli Paso àti Sazuma Laika, ẹ má gbàgbé Bobby síbí, especially lálẹ́ rẹbẹ lọ́jọ́ Friday yẹn. Ah, Bobby yìí good. Ọlọ́run, èmi gan máa ń jí therapy yẹn wò. Mo ṣe jẹ́ èèyàn, mo ṣe bàbá yín nínú Olúwa tó, èmi náà máa ń join therapy yẹn. Mo kàn máa ń sá pamọ́ sẹ́yìn kíní ni. Ah, láwọn ọmọbìnrin tí wọ́n yìí kọ́ọ̀mù yẹn, gbogbo wọn náà kọ lẹ́tà sí mi báwọn fẹ́ wá sínú ṣọ́ọ̀ṣì mi wá ṣe testimony, pé kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Bobby, Dr. Bobby. Ah, wípé láti ìgbà táwọn ti ń ṣe therapy yẹn, àwọn ò tiẹ̀ kì í gbàdúrà kí daddy, kí baálé, kí àwọn ọkọ àwọn wà nílé lọ́jọ́ Friday, thank God this Friday, lálẹ́ lálẹ́ rẹ bẹ. Fáwọn máa ń gbàdúrà kan ti mọtí lọ, kan ti lọ jẹ pepper soup, káwọn wá tẹ́ fádà àtìláàwí yìí, káwọn tẹ́ sílẹ̀, káwọn fi fáànù, káwọn gbé fáànù síwájú, káwọn wá máa gbọ́ ètò Bobby, pé ṣe lára àwọn kan máa ń balẹ̀, ara àwọn máa ń wọ̀ sí, àwọn ń kọ́ọ̀mù ṣeré láti gbà yẹn ni. Á dẹ̀ dáa fún yín, kọ́mì yín dẹ̀ máa bá yín kalẹ̀. Tó ti yín báyẹn, kọ́mì yín ò ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ ò ní àjẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ni kọ́mì yín máa jẹ́ fún yín. Èyí tẹ́ dẹ̀ sí ìbẹ̀rẹ̀ sí ní kọ́ọ̀mù náà, lágbára ìpè mi, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ọ̀mù. Ṣó ti yín? Èmi náà ń fàdúrà àwọn Bobby lọ́wọ́. Bó ṣe ń gbà yín níyànjú tó ń ṣe therapy yìí fún yín, lèmi náà ń fàdúrà sí yín. Mo ti ń rí àwọn èèyàn tó ń tẹ kinní sórí ẹ Woli Paso. Mo ti rí ọmọ mi Adégòkè Bọ́sẹ̀, mo ti rí ọmọ mi Mákindé Ebenezer, wọ́n ti lọ like ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ like ẹ̀. Tẹ́ ẹ ò bá like ẹ̀, màá tún padà wá ṣètò lórí ibí yìí tí màá tún kó àwọn èèyàn láti bí yìí lọ síbẹ̀ yẹn. Mo kàn ń ṣàánú Bobby ni, mo ń ṣàánú Bobby ni o. Kò jura wọn náà lọ. Tẹ́ ẹ bá wà ńbẹ̀ yẹn, tẹ́ ẹ wà ń bí náà, ẹ máa gbọ́ ti Bobby, ẹ dẹ̀ máa tún gbọ́ Woli Paso ńbẹ̀ yẹn náà. Ṣé kò dáa bẹ́ẹ̀ ni? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo fẹ́ claim, mo dẹ̀ fẹ́ fi yé àwọn ọ̀rẹ́ mi wípé àwọ́rò tí mo ṣe síbẹ̀ yẹn work. Bó tiẹ̀ jẹ́ pé ṣe ni mo wá ń ṣe atótónu níbí látàárọ̀, advertisement yìí gan, gbogbo ẹnu mi ti fẹ́ẹ́ bó. Á dára fún yín, keep up the good work. Ẹ ṣé, ẹ̀yin náà ni mò ń wò tínú mi fi ń dùn, ẹ̀yin ni mò ń wò tí mo fi ń improve. Ṣe rí pé kálò kàlò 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 ni mò ń sọ tẹ́lẹ̀, bàlùbàlù ń tàfín, ṣùgbọ́n ẹnu mi náà ti ń dán mọ́rán báyìí. Ẹ̀yin yìí náà sì ni ènìyàn láṣọ mi. Bí ò bá sí ti yín, ta lè mi? Tí mi ò bá rí yín, ta ni mo fẹ́ wá bá lórí ètò? Bẹ́ẹ̀ ni, á dára fún yín. A kàn ń kó ìjọ, à ń kó ìjọ, tèrò ò bá wá, ta la fẹ́ preach fún? Ta la fẹ́ gbowó lọ́wọ́ wọn? Ọwọ́ yín náà láti ń gbowó. Ẹ̀yin ni mágá mi.
Ẹ̀yin ní mága àgbìn á dáa fún yín. Ọkàn yín abalẹ̀. Ìjọba mi pín flyer yẹn síta. Jẹ́ kí èmi náà máa fi léyìí ṣe lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣínu náà, ẹ tún lọ sùn díẹ̀ torí ẹ máa tún tó jí fún sáàrì. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ yẹ ká wá nǹkan kan fáwọn onísáà, àwọn aláwẹ̀ yìí náà, ṣùgbọ́n ìyẹn máa tó nígbà tí àwẹ̀ bá fẹ́ parí. Àwọn Kìrìsìtẹ́nì ló fẹ́ parí tiwọn báyìí, à ń ṣètò tiwọn lọ́wọ́. Á dáa fún yín, ọkàn yín á balẹ̀. Jẹ́ kí n máa fi léyìí ṣèlọ. Ẹnu iṣẹ́ ni mo wà, mi ò mọ bí tí mo ju ìgò ojú mi sí. Ìyẹn ni mo fẹ́ máa wá lọ báyìí. Ó dàbí ẹni tó ń fi ìgò ríran tí ó wá mọ bí tó jùgò sí, tó ń wá ìgò kiri. Ojú wo ló fẹ́ fi wá ìgò? Á dáa fún yín, Ọlọ́run á gbọ́wọ́lé yín. Ẹ jẹ́ á gbàdúrà ìparí ìsìn. Ẹ ṣé o bàbá wa, ẹdíjú ẹdíjú, èmi nìkan mo lóore ọ̀fẹ́ àti lajú. Ẹ mọ̀ pé mi ò gbowó ọrẹ lọ́wọ́ yín báyìí. Ọ̀hún láti máa máa dáwọ́ ọrẹ báyìí, la dẹ̀ ti máa máa san tithe. Ìdá 15 la máa máa dá lọ́hùn-ún o. Ẹ má torí pé mò ń ṣe promo fún yín níbí yìí kẹ́ ẹ máa rò pé kínní. Ìdá 15 kì í ṣèdá 10. Ìdá 15 la máa máa dá ní branch lọ́hùn. Kẹ́ ẹ tètè múra sílẹ̀ torí miracle ọ̀hún máa yàtọ̀ sí ti bí. Ẹ̀hẹ́n, torí á dára fún yín, ọkàn yín á balẹ̀. Èmi náà ni bàbá yín nínú Olúwa, bàbá Yínká TNT. Kì í ṣe Yínká Ayéfẹ́lẹ́ o. Ọmọ yẹn nígbéraga, ń béèrè owó lọ́wọ́ ẹ̀ kò fún mi. Ó fẹ́ kémi jẹ́ bàbá òun nínú Olúwa, kò jọ bẹ́ẹ̀. Bàbá Yínká TNT kì í ṣe Yínká Ayéfẹ́lẹ́. Ẹjọ́ ẹ má mix ẹ̀. Bàbá Yínká TNT nínú Olúwa, bàbá Àjàgàbá nínú Olúwa, bàbá Sanwó-Olú nínú Olúwa. Àwọn ọmọ mi dẹ̀ ń pọ̀ sí ni. Ẹ̀hẹ́n, á dára fún yín, ọkàn yín á balẹ̀. Ẹ yẹ jẹ́ gbàdúrà gbàdúrà. Bẹ́ẹ̀ ṣe ń lọ sùn, ẹ lọ rówó ẹ lójú àlá. Ẹni tí come tẹ́lẹ̀ kó lọ come, ẹni tó dẹ̀ máa ń go tẹ́lẹ̀ náà kó lọ go, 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 go in the net. Á dára fún yín, ọkàn yín á balẹ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwa èèyàn mímọ́ àti tàwọn ẹlẹ́ṣẹ̀ kó máa bá a gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín. Mákindé Ebenezer, ojú ẹ̀ ràn mọ́ owó, mo ò gbọ́dọ̀ fi irú ẹ̀ sídìí owó. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi mórúkọ ẹ̀, kò gbọ́dọ̀ join usher níbi tá à ń lọ yìí. 50% ni wọ́n nìkan fẹ́ máa gbà. Èmi bàbá rẹ inú Olúwa gan, 15% ni mò ń gbà. Ojú ẹ̀ ràn mọ́ owó. Ẹ wọ, ẹ lè lọ sùn dáadáa jàre. Oorun ayọ̀ la máa ṣe. Má gbàgbé, ẹ bá mi pín program yìí, kẹ́ ẹ dẹ̀ lọ, gbogbo yín náà ń gbọ́ mi, ẹ lọ like Wòlíì Pàṣọ, ẹ lọ like ẹ. Ibẹ̀ láti máa máa ṣe live, láti máa máa ṣe program. Mi ò dẹ̀ lè dá ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n ranjú mọ́ yín. Àá tó o bá lọ ní lọ́rọ̀ ẹ̀lẹ̀ àmú línílínílílélélélélélé. Ẹ jọ̀ọ́, tí n bá ti ń pariwo báyìí, máa ń kàlòlò ni. Á dára fún yín jáde, ń lọ mú mi.